Iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, ìyẹn iléeṣẹ́ tí gbogbo iléeṣẹ́ sójà orílẹ̀-èdè yìí, yálà tó ilẹ̀ òfurufú, torí ilẹ̀ àti ti orí omi tí wọ́n wà lábẹ́ wọn mà ti sọ̀rọ̀ lórí àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá àti àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò pẹ̀lú ìkọlù ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wáyé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀sẹ̀ kan sẹ́yìn. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé tó kọjá yìí, ìyẹn tí í ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà yìí, ìní kàyéfì ńlá máa ṣẹlẹ̀ nígbà tí àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn arábìnrin Dúpẹ́ Onítìrí Abíọ́lá tí wọ́n ya wọ ilé ìjọba, ilé àwọn òṣìṣẹ́ ìjọba tó wà lágbègbè Agodi ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì fẹ́ fi agídí rí àsíá, ìyẹn fúláàgì wọn, síwájú ọ́fíìsì gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n táwọn agbófinró náà dojúkọ wọ́n tí wọ́n pa mẹ́ta dànù nínú wọn, tí wọ́n sì kó èèyàn bíi 30 tí wọ́n kó wọn lọ láàrin àwọn ajìjàǹgbara náà. Ṣá o, fún ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, ìyẹn Defence Headquarter, tí gbogbo àwọn ológun pátápátá, yálà torí ilẹ̀ òfurufú tàbí orí omi tó wà lábẹ́ wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o àti ìjàǹgbara fún òmìnira ẹ̀yà kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí. Nígbà tó ń sọ̀rọ̀, olùdarí ọ̀rọ̀ ròyìn níléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Edward Buba, ó ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípa àwọn tó ń jà fómìnira ẹ̀yà wọn, ó ti fi hàn wípé ọwọ́ ara wa la fi ń ṣera wa lórílẹ̀-èdè yìí, èèyàn kò gbé ètò ààbò tó mẹ́ẹ̀ Nàìjíríà, ó lọ́wọ́ ara wa ni wọ́n fi ń ṣera wọn. Ó ní kí wọ́n wo àwọn jàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò, èèyàn àwọn ẹgbẹ́ Indigenous People of Biafra, IPOB, tí wọ́n ń jà fún òmìnira. Ó ní bí ìgbà pé èèyàn kàn ya aláṣejù ni. Ó ní ṣùgbọ́n àwọn tó ń jà fómìnira Yorùbá tí wọ́n ń pè ní Yorùbá Nation, ó ní ọ̀rọ̀ tiwọn tiẹ̀ ní àwàdà kẹ́ríkẹ́rí ní tiwọn, àwọn yẹn ò mọ tí àwọn ń ṣe ní tiwọn. Wọ́n wá ṣe ìkìlọ̀ o, wọ́n ní lórí ìkọlù ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìlú Ìbàdàn tó wáyé láìpẹ́ yìí, wọ́n láwọn ò tún ní gbarú ẹ̀ mọ́ láyè. Wọ́n lẹ́ni tó bá tún gbá gbìyànjú láti dánrú ẹ̀ wò tàbí ẹni tó bá gbé ìbọn láti dojúkọ ìjọba Nàìjíríà tàbí ìjọba ìpínlẹ̀ kan, wọ́n ní láti àsìkò yìí lọ, àwọn yóò jẹ́ kónítọ̀hún jẹ yẹn níṣu, tí àwọn yóò sì gbógun ti onítọ̀hún kọjá sísọ.